Ẹ káalẹ́, ẹ kú àtòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Wíwa ọkọ̀ gba ọ̀nà ẹlòmíràn lójú pópó jẹ́ ìwà kan gbòógì tí ò sunwọ̀n tí àwọn awakọ̀ gùnlé ní ìpínlẹ̀ Ògùn àti àwọn ìpínlẹ̀ ibòmíràn. Eléyìí ti jẹ́ ìrànlọ́wọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá ojú ọ̀nà ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ìgbáradì ọdún Iléyá ṣe wà níta báyìí, akọ̀ròyìn wa Anthony Gandonu wo ṣàkún àwọn ìgbésẹ̀ tí àwọn ẹ̀ṣọ́ ojú pópó ìjọba àpapọ̀, ìyẹn Federal Road Safety Corps, gbé kalẹ̀ láti rí i dájú pé ààbò wà nígbà ìrìnàjò ọdún Iléyá àti lẹ́yìn ọdún Iléyá. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i. Ọ̀nà márosẹ̀ Ṣàgámù, Ìjẹ̀bú Òde sí Bìíní jẹ́ ọ̀nà kan gbòógì tí ó so ìpínlẹ̀ Ògùn papọ̀ mọ́ ìpínlẹ̀ mìíràn. Ìrìnàjò lọ sí òpópónà tó kúrò ní Ìjẹ̀bú Òde lọ sí J4 fi hàn pé wíwa ọkọ̀ gba ọ̀nà ẹlòmíràn jẹ́ nǹkan tó wọ́pọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ awakọ̀ lójú ọ̀nà náà. Èyí ni àwọn ẹ̀ṣọ́ ojú pópó ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ohun ìkọlóminú tó sì ti ṣokùnfà sí ìdá 50 nínú ọgọ́rùn-ún ìjàmbá ọkọ̀ tó ń ṣẹlẹ̀ lójú pópó.
Ìjàmbá ojú pópó ó dínkù jọjọ lágbègbè ọ̀dọ̀ tiwa yàtọ̀ sí tọdún tó lọ, nítorí pé àwọn èèyàn ní àǹfààní láti wá láti ní ìmọ̀ sí nípa bó là ṣe rìn lójú pópó.
Àwọn awakọ̀ tí ajé ọ̀rọ̀ yìí ṣí mọ́ lórí láti máa gba ọ̀nà tí kìí ṣe èyí tí ó jẹ́ tiwọn náà sọ àríwísí wọn lé lórí.
Alákọ̀ọ́kọ́, irú bí mo ṣe gba bíbá yín sìn, offence ni, ṣùgbọ́n kì í ṣe fault tiwa náà, ọ̀nà tí ò dáa ló jẹ́ ká máa yà káàkiri.
Bí ìgbáradì ọdún Iléyá ṣe súnmọ́ etí ilé wàyí, alukoro ẹ̀ṣọ́ ojú pópó ìjọba àpapọ̀ ẹ̀ka ti Ìjẹ̀bú Òde, Olúgbénga Bello, lẹ́ni tí ó ń sọ̀rọ̀ lórúkọ alákòóso ẹ̀ka náà sọ pé gbogbo ètò ti tò láti rí i dájú pé nírọ̀wọ́rọrùn ni àwọn arìnrìn-àjò yóò rìnrìn àjò láwọn òpópónà yìí lásìkò pọ̀pọ̀ṣìnṣìn ọdún Iléyá yìí àti lẹ́yìn ọdún.
A sì sọ pé nígbà ọdún yìí o, àwọn ò fẹ́ kẹ́nikẹ́ni ó pàdánù ẹ̀mí rẹ̀, a sì fẹ́ kẹ́nikẹ́ni ó ní jàǹbá bó ti wù kó kéré mọ́. A fẹ́ sọdún náà nínú ayọ̀, nínú àlàáfíà àti nínú pípé ara.
Ó wá fi kún un wípé ó lé ní 100 àwọn ẹ̀ṣọ́ ojú pópó, àwọn ọkọ̀ ìṣọ́, ọkọ̀ aláìsàn àti kẹ̀kẹ́ alùpùpù ni wọ́n ti pèsè sílẹ̀ fún iṣẹ́ yìí. Alákòóso ẹ̀ka náà wá ṣèlérí láti fìyà tó tọ́ jẹ àwọn awakọ̀ tó bá lùgbàdì òfin ìrìnnà náà. Ìdòwú. Pípa ẹran àgbò àbí àwọn ẹran mìíràn tí wọ́n yà sọ́tọ̀ fún pípa fún tọdún Iléyá ni ó ti jẹ́ àmì ìtẹ̀lé Ànábì Ibrahim, léyìí tí ó fẹ́ fi ọmọ rẹ̀ tó nífẹ̀ẹ́ sí ní ṣe ìrúbọ tó sì fẹ́ pa á fún tọdún Iléyá, ìyẹn Ismail, àti bí Ọlọ́run ọba àlekè Allah ṣe ṣe ìṣúgbà rẹ̀ tí kò lè fi pa ọmọ náà. Nípa ìdí èyí, àwọn mùsùlùmí nílùú Ògbómọ̀ṣọ́ ti túyáyá túyàyà bóde sí àwọn ibi tí wọ́n ti ń ta ẹran lágbègbè wọn láti lọ́ọ́ ra ẹran lóríṣiríṣi fún ti ọdún Iléyá. Síbẹ̀síbẹ̀, gọbọi ni owó tí wọ́n ń ta àwọn àgbò gbówó lórí, léyìí tí àwọn òǹtajà náà ń ké tantantan bí ọjà náà ò ṣe yá. Akọ̀ròyìn wa Abdulrauf Kamaldeen lóníròyìn tó jábọ̀ ìròyìn yìí tó sì mú ẹ̀kúnrẹ́rẹ́ wá sétí ìgbọ́ wa. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Lára gbajúgbajà ọjà àgbò títà nílùú Ògbómọ̀ṣọ́ tí í ṣe ọjà Àyànyà, àwọn àgbò oríṣiríṣi ni wọ́n wà nínú ọjà tó ń retí àwọn tí yóò rà wọ́n. Bó tilẹ̀ jẹ́ pé àwọn tó fẹ́ ra àwọn àgbò wà nínú ọjà, ṣùgbọ́n owó tí wọ́n ń dálé àwọn àgbò ọ̀hún ló ń fà wọ́n sẹ́yìn. Fún àpẹẹrẹ, àgbò kékeré bẹ̀rẹ̀ láti 80,000 náírà sí 200,000 náírà, nígbà tí àwọn tí ó tóbi pọ́wọ́lé wọn wà láàrin 5,500 náírà sí 200,000 náírà. Àwọn tó ń ta àwọn àgbò ọ̀hún ṣàlàyé pé àwọn àgbò ńlá bẹ̀rẹ̀ láti 200,200 náírà ó lé 50 sókè. Wọ́n di ẹ̀bi ọ̀wọ́ngógó náà ru bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ṣe rí.
Láì dènà pẹ̀lú òun ní owó ribiribi tá a fi ń ra oúnjẹ tá a fi ń fìdí wọn, epo ẹ̀wà, ewé ẹ̀pà, nǹkan kan tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀fẹ́ ni. Kódà lálẹ́ ìgbà kan wọ́n máa ń bùn mí lọ́fẹ̀ẹ́ ládùúgbò mi láwọn ìyá tó ń dáko. Wọ́n á kọ̀ fún mi pé ẹ lọ fún àwọn ẹran yín jẹ bọ́ǹsìn, gbogbo ẹ ti di owó ńlá. So gbogbo àwọn kinní yẹn ló jẹ́ kí owó ẹran wọn àti.
A lè sọ pé nǹkan báyìí pàtó ló fà ju wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbé ẹran wá, wọ́n ń sọ̀rọ̀ wípé owó mọ́tò táwọn fi ń gbé Àwọn tí ò wọ ọkọ̀ gan tó jẹ́ pé tòsí làwọn fi ń rà á, torí pé àwọn náà ń sìn wọ́n ní táwọn bá tà, owó yẹn náà làwọn náà fi ra nǹkan míì lọlé, ó ṣeé ṣe kó jẹ́ bí oúnjẹ. So ìdí nìyí, nǹkan táwọn ní náà làwọn ó tà dẹ́.
Àwọn tó tiraka láti ra àgbò kan tàbí méjì kò ṣàì sọ̀rọ̀ lórí bí nǹkan ọ̀hún ṣe wọ́n.
Ọbẹ̀ tí wọ́n sè gan bá pẹ̀ràn àwọn ọbẹ̀ tí wọ́n sè gan, ata lásán ẹyọ mẹ́ta, ẹyọ húrú mẹ́ta ní 200, tọ́kílẹ̀sì, àlùbọ́sà, tòmátì, nǹkan kan. Bó lẹ ṣe bó lẹ fẹ́ kẹran kówó ẹran ṣe rí? Ẹran tá a rà ní 70,000 lọ́dún tó lọ, ó ti di 120 báyìí.
Ọjà wọn bó sì ṣe wọ́n o, a lè ṣe ká mọ́ rà á. Gbogbo nǹkan ló ti dowó pátápátá, tó yẹ pé àtijẹ àti mu gan nínú ìlú ó dàbí nǹkan, ṣùgbọ́n a lè ṣe pé kí ni ẹnu yìí, Ọlọ́run tó dáa ó ti dá ní tí yóò fi síbẹ̀, olúbọ̀bọ̀ tí bọ̀bá bẹ́ ẹnu ni.
Bákan náà, àwọn tó ń ta àgbò náà tún ṣàlàyé pé àwọn nígbàgbọ́ pé bí ọdún ṣe ń súnmọ́, àwọn tó fẹ́ pa ẹran iléyá yóò wá sí ọjà láti wá rà wọ́n, pàápàá jùlọ nígbà tí ọdún bá ń kù bí ọjọ́ 2.
Àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó ti ìjọba àpapọ̀, ìyẹn Federal Road Safety Corps, ti dá àwọn òṣìṣẹ́ wọn 141,470 jáde, ọkọ̀ ìṣọ́ 743, ọkọ̀ ìkó àwọn aláìsàn àbí àwọn tó farapa tí í ṣe 92, ọkọ̀ tí wọ́n máa fi ń fa àwọn ọkọ̀ tó bá bàjẹ́ 23 àti kẹ̀kẹ́ alùpùpù 750 jáde fún ti pọ̀pọ̀ṣìnṣìn ọdún iléyá tó wà níta yìí, bẹ̀rẹ̀ láti ọjọ́ 14 títí wọ ọjọ́ 23 oṣù kẹfà ọdún 2024. Bí ìgbòkègbodò iṣẹ́ Hajj ṣe bẹ̀rẹ̀ lónìí ràbájì gan lọ́jọ́ tòní, àwọn arìnrìn-àjò tó lọ ṣiṣẹ́ Hajj láti ilẹ̀ Nàìjíríà ti pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn jákèjádò àgbáńlá ayé láti bẹ̀rẹ̀ ṣíṣe iṣẹ́ náà ní kíkún tí wọ́n gbèrò àti lọ sí Múra, ìyẹn ní Saudi Arabia. Nǹkan bíi 1.5 mílíọ̀nù àwọn arìnrìn-àjò tí wọ́n lọ ṣe Hajj láti ilẹ̀ òkèèrè ni àwọn náà ti dé bàgẹ́ sílẹ̀ Mẹ́kà láti bẹ̀rẹ̀ iṣẹ́ Mẹ́kà náà lóníràbájì gan. Akọ̀ròyìn wa Jamilu Ibrahim lóníròyìn tó bá wọn wà nílẹ̀ mímọ́ ọ̀hún tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ níbẹ̀.
The Hajj.
Mẹ́rin dúró fún ti ìròyìn wa fún talẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.